Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Coming all the way from Lagos, Ọlọ́run, I love her, and I love children, and I love Thank you. Ẹ ṣé o.
Pìtìpìtì lọ.
Ṣé káwa náà drive lọ? Àbí ká sùn?
Ẹ máa ṣí ò lọ. Ẹ máa ṣí ò lọ máa.
Ayabalẹ̀ yín náà.
Azin. Azin. Ilẹ̀ ọmọ. Mi wá sí lákòdè.
From Lagos, people are doing like this in Ile-Ife.
After you that you man.
Ẹ nà nobody else. Coded ló ń sọ.
Another coded is a counterfeit.
Oh.
Oh.
Yeah. Àfi ilẹ̀ sí i.
Sorry o.
Hello. Lẹ́fọ̀ọ́, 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 event center ló máa lọ náà.
Ẹgbọ́n ìyá favour rẹ̀. Ìyá favour.
Event yẹn bẹ́ẹ̀. Èmi ò sọ fún yín, mo sọ fún yín. Event center, event center.
Inú rẹ̀ máa dùn, ṣàánú mi jẹ́ kí n jẹ́ kó láàrẹ lójú Èkó. Ó ti gbọ́dọ̀ mi, ojú Èkó, ojú ìyá Èkó, mọ̀ mi.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.